الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه غر الميامين ومن سار على نهجهم إلى يوم البعث والنشور. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àtọwọ́ àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sahaba àti àwọn tó ṣe wípé wọ́n máa fi gbésí ayé wọn fi jọta nábì náà fi dijọ́ ìgbìdàl kìyàmà, lọ́kùnrin lóbìnrin wọn, láwọn ẹni tó ti lọ, láwọn ẹni tó kù, láwọn ẹni tí wọ́n wá. Abẹ́ Ọlọ́run ọba kọ́lọ̀ ọba àlekè ọlọ́kùnmọ́ṣẹ́ àbáwá kẹ́rọ àwọn ẹni báyìí. Aṣàdúà ní àdáyanrí fún gbogbo àwọn ẹni tí wọ́n wò wá láti ibikíbi tẹ́nì kọ̀ọ̀kan wá tí ń wò wá. Ojú ta fi ń wòra wa, Ọlọ́run má gbójú náà lọ́wọ́ wa. Làákàyè ta fi ń bára wa bọ̀, Ọlọ́run má da làákàyè náà rú. Ẹ̀sìn tó pa wá pọ̀, Ọlọ́run má fi ṣètọ́ni fi tú wa ká. Iléeṣẹ́ wa tó pa wá pọ̀ tí ń jẹ́ Sunna TV, Ọlọ́run má jẹ́ kí iléeṣẹ́ náà jóná. Gbogbo àwọn ìmọ̀ràn ọ̀tá lérí ń pé kó má ṣeé ṣe, Ọlọ́run ọba àlekè ọlá má ṣe jẹ́ ó já sómi. Ọlá títóbi ọba náà, ọlá jẹ́ kan ṣo ọba náà. Níkẹyìn náà, aṣàdúà fún àwọn ẹni tọ́lọ́run fi ṣe sábàbí eré, àwọn ọmọ bàbá wa Alhaji Saka Sefu Àríkọ́ṣe lápapọ̀. Ládàáyanrí àwọn Alhaji wa Abdulrazak tí Ọlọ́run fi ṣe sábàbí eré yìí, Ọlọ́run má jẹ́ ó dúó, má jẹ́ ó dúó lójú wọn, má jẹ́ ó dúó lẹ́yìn wọn. Oore tiwọn náà Ọlọ́run má bàjẹ́. Bá ṣe ṣàdúrà fún wọn, ṣàdúrà fún àwọn Alhaji wa Yakub, ṣàdúrà fún àwọn Alhaji wa Musa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé ààyè ò ní gbà wá láti máa kà wọ́n lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ọlọ́run mọ iye yín, ó sì mọ ohun tẹ́ ń ṣe. Ọlọ́run má ṣe bá wa dúró tì yín. Bá ṣe ṣàdúrà fún yín, a ṣàdúrà fún ọ̀gá wa, aṣíwájú wa dáadáa tí ń jẹ́ Dr. Abdulrahim, tí wọ́n jẹ́ elétò àgbà ní iléeṣẹ́ Sunna TV ń bí. Títò wọn náà là ń rí lérí tẹlifíṣíọ̀n báyìí. Ọlọ́run ọba àlékè Ọlọ́run ní dàlá yìí náà rú o. Ọlọ́run tó ti ń fún yín ṣe látàná fi dòní, Ọlọ́run ò ní kọ̀dí àyè máa ṣe sí yín. Bá ṣe ṣàdúrà fún yín, a ṣàdúrà fún gbogbo àwọn tẹkinísíyàn tó ṣe pé wọ́n ràn yín lọ́wọ́ lérí iṣẹ́ náà, wọn ò jẹ́ kí iṣẹ́ náà kó sú yín. Ọ̀rọ̀ tiwọn náà ò ní sú Ọlọ́run, lọ́kùnrin wọn lóbìnrin wọn. Abẹ́ Ọlọ́run ọba fún wọn kó má ṣe jẹ́ kí ilé tiwọn náà kó rójú. Abẹ́ Ọlọ́run fún wọn kí ilé wọn kó má ṣe ìtutù, nítorí pé tílé bá tutù, iṣẹ́ yìí yóò rọrùn ṣe jù báyìí lọ. Kọ́lá ọba àlekè ọlá kó má ṣe jẹ́ kí ilé tiwọn náà kó tutù.
Níkẹyìn náà, jàmáà, ohun tí a mú wá fúnra wa lónìí, òun náà ni wípé à ń palẹ̀mọ́ láti pàdé ọ̀kan nínú àwọn àsìkò, à ń palẹ̀mọ́ láti pàdé ọ̀kan nínú àwọn ìjọsìn. Àwọn kan ń palẹ̀mọ́ láti lọ ṣe àbẹ̀wò àyè kan tó jẹ́ àyè tí Ọlọ́run ọba ṣàlẹ́ṣà, àsìkò tí Ọlọ́run ọba ṣàlẹ́ṣà, àyè tọ́lọ́run ọba ṣàlẹ́ṣà, àwọn ìjọsìn tọ́lọ́run ọba ṣàlẹ́ṣà. Allahu akbar. Láàfin rí wípé tabaníká fojú inú wò, ọba mi àlékè ọlá ń sábà máa ń gbé ọlá fáwọn ohun tó dáa láàrin ara wọn. Ajura wa lọ tìjàkadì kọ́ o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú gbogbo èèyàn ọ̀gá wa ní í ṣe. Ẹni ó wù kó dùn mọ́, ẹni ó wù kó bínú sí pé kí ló dé tí wọ́n ní òun lọ́jọ́ gà, ọ̀gá wa ní í ṣe, nítorí pé Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Kódà nínú àwọn ọjọ́ Ọlọ́run ọba àlékè ọlá ó máa mà ó dá ọjọ́ méje, ó wá fi jọ́ Jímọ̀ fi ṣe ọ̀gá wọn. Bẹ́ẹ̀ náà nínú àwọn ààyè ìlú tí ń da títí, ó da títí, àmọ́ ìlú tọ́lọ́run fi ṣe ọba gbogbo ìlú òun náà ní Mẹ́kà. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni àwọn àsìkò ó máa lọ́lá jura wọn lọ. Nínú àwọn àsìkò tó lọ́lá tó jẹ́ pé àwọn iṣẹ́ olóore téèyàn bá ṣe lásìkò yìí yóò máa lọ́lá jura wọn lọ, òun náà ni àwọn àsìkò tí a dojúkọ yìí. Ọlọ́run má ṣe jẹ́ ó bá wa láyé. Láwọn àsìkò yìí, Ọlọ́run ọba àlékè ọlá ó ní gbogbo iṣẹ́ olóore téèyàn bá ṣe láwọn àsìkò yìí tí ń jẹ́ àsìkò mẹ́wàá àkọ́kọ́ Dhul-Hijjah, pàtàkì jùlọ ọjọ́ ọdún tí ń jẹ́jọ́ léyà, àwọn ìjọsìn téèyàn bá ṣe láwọn ọjọ́ yìí, àwọn ìjọsìn tó tóbi lọ́dọ̀ Ọlọ́run ni. Ìjẹ́ pé ẹni tọ́lọ́run bá ní kó lọ ṣe hajj yóò pa nǹkan mẹ́ta pọ̀ àbí méjì pọ̀ àbí mẹ́ta pọ̀. Àkọ́kọ́, ọlá tí ń bẹ fásìkò. Èkejì, ọlá tí ń bẹ fún ààyè tí ń bẹ. Ẹ̀kẹta, ìjọsìn, ọlá tí ń bẹ fún ìjọsìn tí èèyàn bá ṣe nínú àsìkò yìí. Jàmáà, àwa náà tá àwa lọ bìkan tó jẹ́ ń pé léyà la fẹ́ pa nílé, Ọlọ́run má ṣe àjárí léyà pa nírọ̀rùn. Àwa náà wá ń kọ́ èwo ń tiwa tiwa ni wípé a máa pa ọlá tí ń bẹ fún àsìkò pọ̀ mọ́ ọlá tí ń bẹ fún ìjọsìn ńlá tí èèyàn ń ṣe lásìkò yìí, á fi gbòòrè lọ́dọ̀ Ọlọ́run jàmáà. Inú àwọn iṣẹ́ olóore téèyàn wá ń ṣe tó tóbi jù nínú àwọn àsìkò yìí mẹ́wàá yìí, àwọn àfáà tí ń ka yìí tó pọ̀ fún wa, àní ká ti gbogbo ẹ̀, tọjọ́ kẹwàá ní ló jẹ wá lógún. Ọjọ́ kẹwàá yìí, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ká mà wípé kò sí iṣẹ́ olóore kan tí ọmọ ẹ̀dá ádámà, ọmọ ẹ̀dá ènìyàn yóò ṣe níjọ́ tí à ń pẹran níjọ́ kẹwàá Zulhijjah ni, tí ó wà lọ́lá, tí ó góńgò, tí ó wúlò lọ́dọ̀ Ọlọ́run tó ẹni tó ṣe kíni o, tó pẹran fún Ọlọ́run ọba jàmáà. Bẹ́ẹ̀ ni tó ṣe pé Ó wà ní Mẹ́kà bí ṣe ń pa hádìí tí ń pẹran lọ́hùn, tí amẹ́ran tiẹ̀ sí hádìí, ẹran tó yẹ pé a fi ń ṣẹ̀bùn fọlọ́hún pé Ọlọ́hun, mo wá wọlé ẹ, ó dá ohun tí mo fi ṣẹ̀bùn fún ẹ ní. Bẹ́ẹ̀ náà lẹni tó wà nílé náà ó mọ̀ pé ẹran léyà. Ẹran léyà yìí, ojú wo ni ṣẹ̀ríà fi wò? Ṣé ìjọsìn ni àbí àṣà lásán tó jẹ́ pé a lè ṣe bó ṣe wù wá? Ṣé ìjọsìn ni àbáṣà lásán? Tó bá jẹ́ ìjọsìn, kí ló fi jẹ́ ìjọsìn? Tá bá fẹ́ wá kà á sínú àṣà, kí ló dé táwọn kan fi ń kà á sínú àṣà? Á padà sọ. Àkọ́kọ́ nǹkan òun ni wípé a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ wípé kí ni ń jẹ́ ẹran léyà. Ẹran léyà òun náà ni ẹran kan tí ń bẹ nínú ìran ẹran mẹ́ta tó jẹ́ pé kò pé mẹ́rin, tó jẹ́ pé a máa ń pa níjọ́ kẹwàá Zulhijja, ọjọ́ kẹtàlá Zulhijja, ọjọ́ kẹwàá, ọjọ́ kọkànlá, ọjọ́ kẹtàlá Zulhijja. Àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ọjọ́ mẹ́rẹ̀ẹ̀rin yìí là ń pa ẹran yìí. Ọjọ́ àkọ́kọ́ ọjọ́ kẹwàá, ọjọ́ kejì òun náà ni ọjọ́ kọkànlá, ọjọ́ kejìlá àti ọjọ́ kèló ẹ̀kẹtàlá. Ẹran yìí à ń pa fi súnmọ́ Ọlọ́run ọba ni. Ǹjẹ́ pé ẹran tá a bá pa tó bá yè lẹ́yìn ràkúnmí, màálù àti ẹran, ẹni tó pa alápèjúwe nísìsiyìí tó ní òun pa ẹṣin, a nídìí rẹ̀ kìí ṣe léyà. Nítorí pé kí ni? Nítorí pé bọ́lá òun ṣe ní ká ṣe é nìyẹn. Ẹni tó pa adìyẹ, mi lágbára láti pa nǹkan kan, ẹran ni ẹran ń jẹ́, viande c'est viande, bẹ́ẹ̀ ni ẹran lẹ́ran ń jẹ́. Ó wá pa adìyẹ, àbí wá pa pẹ́pẹ́yẹ, àbí wá pa tòlótòló, ṣé irú eléyìí náà ṣó wọlé yá? Kò wọlé yá, nítorí pé bí ohun tán ní ká pa bahimatul an'am, àwọn ẹran ọ̀sìn, àwọn ẹran tá a mọ̀ sí ẹran ọ̀sìn, wọ́n sì júwe ẹ̀ fún wa dáadáa. Àkọ́kọ́ ńbẹ̀ náà ní kíni? Ràkúnmí. Èkejì náà ní màálù, ẹ̀kẹta lẹ́ran. Ó dáa, a ti gbọ́ ìtumọ̀ léyà, al-udhiyya. Níkẹyìn náà, ó wá yẹ ń pé ká mọ ohun tí a mọ̀ sí ìjọsìn, nítorí pé ẹlòmíì ò mọ̀ wọ́n pé a léyà o, báwo ní jẹ́ léyà tí ń bọ̀ o, ọbẹ̀ ò gbọ́dọ̀ sílẹ̀ o, ọbẹ̀ ò gbọ́dọ̀ sílẹ̀ o, àwọn ọmọ wa ò gbọ́dọ̀ dọ́mọ lọ́mọ o, gbogbo ọ̀nà la gbọ́dọ̀ gbà láfi paléyà, gbogbo ohun tó bá gbà láàfún kásá àti paléyà, kò bá jẹ́ gúdúgbẹ́, kásá àti rí nǹkan pa. Ṣé ìjọsìn ní léyà ni lọ́dọ̀ tí àbí àṣà lásán? Léyà ìjọsìn ni. Kí sì ni ìtumọ̀ ìjọsìn? Wọ́n ní ìjọsìn, ìpìlẹ̀ rẹ̀ nínú ẹ̀sìn wa, ìjọsìn náà ni ohun tó yẹ pé Ọlọ́run bá pa wá láṣẹ rẹ̀. Ìpìlẹ̀ nínú ẹ̀sìn wa ni pé ìjọsìn òun náà ni kíni? Òun náà ni ohun tọ́lọ́run bá pa wá láṣẹ rẹ̀, àbí tànàbí pa wá láṣẹ rẹ̀, ta fi ń súnmọ́ Ọlọ́run ọba, ta fi ń wá ládàá lọ́dọ̀ Ọlọ́run ọba, la fi ń súnmọ́ Ọlọ́run ọba. Jàmáà, ìjọsìn nìyẹn. Láàfin pé ká kírun, kí ló jẹ́? Ìjọsìn ni. Ká pẹran, ìjọsìn ni. Ká ṣe sàárà, ìjọsìn ni. Lọ́lọ́run ọba àlékè ọlá ó fi júwe fún wa yìí pé ẹran pípa, ẹran léyà pípa yìí, ìjọsìn kan ni tó jẹ́ ọ̀kan náà àwọn ìjọsìn láyéláyé táwọn baba ńlá wa ti ń ṣe lánàá. Tí n bá ní àwọn baba ńlá wa, àwọn baba ńlá wa nínú ẹ̀sìn ni o. Ó jẹ́ ìlànà Ànábì Ibrahim alayhi salam. Ọlọ́run wá júwe fún wa wípé bó ṣe jẹ́ ìlànà Ànábì Ibrahim yìí, Ó tún wá jẹ́ ìlànà ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run sọ fún wa pé likulli ummatin ja'alna mansakan wa minhaja. Ọlọ́run ní tọ́ fún ìjọ kọ̀ọ̀kan, àwọn mùsùlùmí wọ́n máa ní ọdún wọn, wọ́n máa láwọn òfin wọn tá fi ń pa nǹkan, tá fi ń dùn nǹkan. Bẹ́ẹ̀ náà ni àwọn Nasara, àwọn náà ó máa ní ọ̀nà tá ń gbà fi pa nǹkan, tá fi ń dùn nǹkan. Ẹ̀rí ìjọsìn nínú ṣẹ̀ríà Islam, òun náà ni ohun tó ṣe wípé ìpìlẹ̀ nínú rẹ̀, ìpìlẹ̀ ìjọsìn òun náà ni wípé ẹ gbọ́dọ̀ ṣe. Kí ni ìpìlẹ̀ rẹ̀? Ìpìlẹ̀ ni pé tá bá ti pè níjọsìn, mùsùlùmí ò gbọ́dọ̀ ṣe títí a fi ṣe kí ni, títí a fi rí ẹ̀rí pé ṣe. Tá bá rẹ̀rí pé ṣe, ìgbani ní mùsùlùmí ó wá dìde pé mo fẹ́ ṣe yìí. Eléyẹn níjọsìn. Alhamdulillah, a ti rí ẹ̀rí nínú Al-Qur'an tó tú wa lẹ̀ wípé ọdún léyà ìjọsìn ni ẹ ṣe. Allah bá sọ fún wa pé fasalli li rabbika wanhar. Ọlọ́run ní dú ẹran, kírun, ọba kírun bò ṣe kó wá dú ẹran fún Ọlọ́run ọba. Ọlọ́run ní inna salati wa nusuki. Ọlọ́run ní irun kíkí mi, wa nusuki, àti àwẹ̀ àti ẹran pípa mi níjọ́ léyà àbí ẹran mi tí mo fẹ́ pa, wa mahyaya, àti mímọ abẹ́láyé mi àti kúkú mi, lillahi rabbil alamin. Ọlọ́run ní gbogbo ẹ̀yán yán ta ló ní? Ọlọ́run ọba tó ní àgbáyé ló ní, ọba àgbáyé ló ní. Jàmáà, àwọn ẹ̀rí yìí ń tọ́ka fún wa wípé kí ni? Ń tọ́ka fún wa wípé dájúdájú ìjọsìn ni ohun tí a mọ̀ sí ká pẹran léyà, kì í ṣe àṣà. Tá a fi wá sọ ọ́ dàṣà, tó ń pé a máa ṣe gẹ́gẹ́ bí àṣà, tá a bá rí agbára láti ṣe é, a ṣetán láti yáwó. Kódà ẹlòmíín ṣetán láti pààyàn lẹ́kún kóhun sáà ti pẹran léyà ní jàmáà. Ọbẹ̀ ò gbọ́dọ̀ sílẹ̀, ọbẹ̀ ò gbọ́dọ̀ sílẹ̀ ẹnì nínú àṣà nìyẹn. Àmọ́ nínú ẹ̀sìn, ọ̀bẹ lè sílẹ̀ lópin ìgbà tá agbára ò bá sí jàmáà. Ẹ̀rí jẹ́ pé ká lọ́ mọ̀ wípé ẹran léyà tá fẹ́ pa laysat lahman, kì í kàn ṣe ẹran kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yu'tal jiran tá kàn mọ́ fún àwọn ará àdúgbò. Kì í ṣe ẹran kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ táwọn ọmọ máa ń jẹ, kì í ṣe ẹran kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá kàn máa ń pa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹran tó ní kíni o, tó ní májẹ̀mú tiẹ̀ tá a fi pa, tó ní bá ṣe ní ká pín, kí la sọ ká tó pa á, kí làwọn májẹ̀mú ẹran náà kó tó di pé a sọ pé a ṣe ẹ̀ṣà rẹ̀ gangan. Eléyìí ìjọsìn ni o. Ọ̀dà àti gbọ́ ti ìjọsìn tó bá lọ jẹ́ pé a fẹ́ kà á kún àṣà, káwa náà gbọ́ ìtumọ̀ àṣà. Al-aadatu hiya ma'tadahu an-nas fima baynahum. Wọ́n ní àṣà òun náà ni ohun tí àwọn èèyàn tí wọ́n máa ń ṣe láàrin ara wọn tó ti di ohun tó jẹ́ pé òun náà máa ń ṣe, tó yẹ pé gbogbo èèyàn mọ̀ pé bẹ́ẹ̀ náà la máa ń ṣe, kò sí nǹkan kan pa, kò sí ohun tó pamọ́. Gẹ́gẹ́ bí àwọn Yorùbá nísìn, á ní àṣà wa ní kíni? Àṣà wa ní ká wọṣọ, ká wọṣọ, aṣọ wo là ń wọ̀? Á wọ bùnbá. Nínú àṣà wa, Yorùbá wọ agbádá. Nínú àṣà wa, ká dé gọ̀bì, àbí àwọn àṣà náà ń bẹ bẹ́ẹ̀ mí ìtakò ẹ̀sìn bẹ̀ wò.
Mi ò sì takò ẹ̀sìn. Èyí tó takò ẹ̀sìn ni a gbé kalẹ̀, nítorí pé lópin ìgbà tí àṣà bá ti takò ẹ̀sìn, tá a sì máa ń pẹ́ àfẹ́ lọ padà bá ẹ̀sìn, àfẹ́ lọ bá àṣà lọ́dọ̀ Ọlọ́run Ọba, ẹ̀sìn la fẹ́ lọ bá lọ́dọ̀ Ọlọ́run Ọba. Èwo la gbé síwájú? A gbé ẹ̀sìn wa síwájú àṣà wa. Jama, àṣà, ìpìlẹ̀ nínú àṣà, ó lè jẹ́ pé àṣà yẹn ó jẹ mọ́ jíjẹ mímu yín, bẹ́ ṣe ń jẹun gbà lọ́dọ̀ yín nínú àṣà yín. Lọ́dọ̀ Yorùbá, wọ́n ní bá ṣe ń jẹun, wọ́n láwọn oúnjẹ tí wọ́n ń jẹ. Tẹ́ bá sí oúnjẹ míì tí í ṣe oúnjẹ wọn fún wọn, wọ́n lè máa yín mú sí gbẹ ṣé oúnjẹ lélẹ̀ yẹn. Oúnjẹ tí yín lọ́dọ̀ yín yóò yàtọ̀ sí tàwọn kan tá a mọ̀ sí Haúsá. Ọ̀dọ̀ Haúsá ní sẹ́gbọ̀n pé wọ́n ní kinní kan dánbú ẹ̀rí, àbẹ́ àwọn Fúlàní wọ́n ní oúnjẹ kan táwọn náà ń jẹ lọ́dọ̀ wọn. Gbogbo kinní yìí àwọn àṣà ni tó jẹ́ pé kíni o, a gbọ́dọ̀ gbé wọnú kíni o, a gbọ́dọ̀ gbé wọnú ẹ̀sìn, àyàfi èyí tó ṣe kíni o kò bá tako ẹ̀sìn níbẹ̀. Káwá wò, ṣé léyà tá à ń ṣe tá a fẹ́ ṣe yìí, ṣé àṣà ni àbí kíni? Ṣé àṣà ni àbẹ́sìn? A rí i pé dájúdájú ẹ̀sìn ni o, kì í ṣe àṣà. A sì ti mú àwọn ẹ̀rí ẹ̀ wá, kódà débi pé anabi Muhammad sallallahu alayhi wa sallam tó fi ń júwe fún wa pé èyí tó fi lọ́lá jù nínú iṣẹ́ olóore, ẹ̀rí tó fi lọ́lá jù, tọ́lọ́run fi fẹ́ràn jù nínú iṣẹ́ olóore níjọ́ léyà, òun náà ni iraqatu dam, òun náà ni pé ká dẹ̀jẹ́ lẹ̀. Tó bá jẹ́ pé Ọlọ́run bá fẹ́ràn ká dẹ̀jẹ́ lẹ̀ níjọ́ léyà, èèyàn fi ń súnmọ́ Ọlọ́run, èèyàn fi ń gbaládá lọ́dọ̀ Ọlọ́run, èèyàn fi ń palẹ̀ máàlkìyàmà kalẹ̀ fúnra ara rẹ̀. Orúkọ wo la pè jàmáà? A máa pè ní kíni? A máa pè ní ìjọsìn, al-ibada. A ní pè láṣà rárá o. A sì ti wá mọ̀ wípé àṣà tẹ̀ríìnì àbí ìjọsìn tẹ̀ríìnì ó ní àwọn májẹ̀mú tó jẹ́ pé ó gbọ́dọ̀ pé lára àjọsìn. Tí májẹ̀mú ni ò bá pé, ká gbàgbé ẹ̀ wò. A rí i pé lọ́dọ̀ àwa kan, wọ́n ní abádájọ́ ọdún léyà gbogbo wa gbọ́dọ̀ lọlé. Ẹni tó fẹ́ lọ sákété ó lọ sákété, ọmọ Kétu ó lọ Kétu, ọmọ Àjàrà yóò lọ Àjàrà. Kódà àwọn ẹlòmíì wọn rà bíyè wọn dé kó lóyìnbó. Bó la ń lọ, bó lẹ́ kó lọ, à ń lọlé, a fẹ́ lọ ṣe ọdún, a fẹ́ lọ ṣe ọdún léyà. Kò sí ohun tó burú bẹ́ẹ̀. Àmọ́ kó wá jẹ́ ń pé níkẹyìn ìgbà tá a bá délé, a wàá pe léré, a ní a fẹ́ pàdé pé a fẹ́ ṣe léyà day. Léyà day báwo? Gbé a fẹ́ ṣe léyà day, wọ́n wá kó ọtí jáde, a fi lé pọtí, a fọ̀nà roka, a máa wá jó. Ọkùnrin ó máa pàdé obìnrin, ṣìnà ó máa pàdé ṣìnà, ìranù ó máa pàdé ìranù. Ó yẹ bí ká lọ bẹ̀rù Ọlọ́run Ọba o, nítorí pé ohun tá a fẹ́ ṣe yìí tí ń jẹ́ ọdún, kí ló bá dé? Ó bá ìjọsìn dé. Ó dà gẹ́gẹ́ bí ẹni tó ṣe wípé ó ní òun fẹ́ lọ ṣe ìjọsìn mọ́ṣáláṣí, òun fẹ́ ṣàṣàlátù. Ọ̀dà ẹ máa wọlé o, ìyá alásàlátù wa. Ó wá dé mọ́ṣáláṣí, ó wá gbé fàǹfà jáde, ó wá bẹ̀rẹ̀ sí lu fàǹfà, ó bẹ̀rẹ̀ sí jó mọ́ṣáláṣí. Àwọn ọkùnrin ń so mọ́ra wọn, àwọn obìnrin ń so mọ́ra wọn. Wọ́n wá bi wọ́n pé kí lẹ̀ ń ṣe? Wọ́n ní kí ni? Wọ́n lé à ń ṣe àsàlátù. Irú àsàlátù wò lélẹ̀ yẹn? Bẹ́ẹ̀ náà ni ọdún gan lára ìjọsìn ni. Ìjẹ́ ń pé tá bá fẹ́ ṣàsàlátù fánàbíà Muhammad, Sallallahu alayhi wa sallam. Báwo la nábì ṣe àsàlátù, wo la nábì kọ́ wa? Báwo la ṣe ń ṣe? Ó yẹ ń gbé ká lọ béèrè kí làwọn májẹ̀mú rẹ̀, kí lẹ̀ kọ́ ọbẹ̀, kí ló yẹ ń gbé ká ṣe, kí ni ò yẹ ń gbé ká ṣe. Jàmáà, lópin ìgbà tá a bá ti ṣe léyìí, ìjọsìn wa kò ní máa jẹ́ kí ni o, kò ní máa jẹ́ ìjọsìn, yóò kàn máa bá oko kí ni o, oko àṣà lásán lọ. Tó bá sì ti ń bá oko àṣà lọ tí kì í sì ṣe àṣà, jẹ́ pé gbogbo ládàá ràn kan láti gbà níbẹ̀ ṣáàgbà, àní rí gbà o, àní rí kíni, àní rí ládàá kankan gbà lọ́dọ̀ ta ni? Lọ́dọ̀ Allahu Rabbul Alamin. Eléyìí náà ni àwọn àlàyé tí a bá ti wá ń dé apá kejì ètò yìí, kí làwọn májẹ̀mú ta gbọ́dọ̀ rí nínú ìjọsìn, àti pé kí làwọn àkíyèsí tó yẹn pé ká pera wa sí níbi pé ọdún yìí ìjọsìn ni, kìí ṣe kíni, kìí ṣe àṣà. Tá a bá ti ń dá apá kejì ètò yìí, bi'idhnillah, á padà máa ṣe kíni, á padà máa ṣàlàyé tó kúnná fúnra wa. Subhanallah, subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wasalaatu wasalaam ala rasulillah. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Gẹ́gẹ́ bí àlàyé tá à ń ṣe bọ̀ fúnra wa ni wípé ohun tí a mọ̀ sí ọdún iléyá, ìjọsìn ni ò, kìí ṣe àṣà, kìí ṣe àṣà. Eléyìí náà ló fà tó jẹ́ pé anabi Muhammad sallallahu alayhi wa sallam ó fi júwe fún wa wípé iṣẹ́ tó lóore jù tá a máa ṣe níjọ́ yìí tí ń jẹ́jọ́ léyà, òun náà níbi ká máa pẹran fún Ọlọ́run ọba, ká máa dẹ̀jẹ́ lẹ̀. Kódà anábì sọ fún wa wípé tó bá dijọ́ gbẹdẹ̀l kìyàmà, ẹran yìí tápá yìí yóò padà wá, yóò wá pẹ̀lú ìhó rẹ̀, wa azlafiha wa ash'ariha, yóò wá pẹ̀lú àwọn irun ara rẹ̀. Kódà ẹ̀jẹ̀ ẹran tí a pa ni la yaqa'u minallahi bimakanin qabla an yaqa'a 'ala al-ard fatayibu biha nafsa. Ànábì ní kódà ẹ̀jẹ̀ rẹ̀, kó tó ní pé ẹ̀jẹ̀ ni ó kanlẹ̀ báyìí, yóò kọ́kọ́ kan kíni, yóò kọ́kọ́ kan àyè kan lọ́dọ̀ Ọlọ́run ọba tọ́lọ́run tọ́jú ẹ̀jẹ̀ yẹn kalẹ̀ sí. Tó bá dijọ́ gbẹ̀rẹ̀ kìyàmá, á padà rí. Jàmáà, Ànábì wa ní tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ fọra yín mọ́ o. Owó tẹ́ fẹ́ fi ra ẹran, kó jẹ́ owó tó mọ́. Ẹ fi ìbẹ̀rù Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá, ẹ fi pẹ́ran yìí. Gbogbo ẹran yìí tá bá pa, a gbọ́dọ̀ gbìyànjú kó jẹ́ pé kí ni o, à ń kẹ́kọ̀ọ́ lára rẹ̀, a sì ń kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ lára rẹ̀. Jàmáà, ìjọsìn ni o, kì í ṣe àṣà. A gbọ́dọ̀ fi hàn ọmọ wa wípé èyí táwa ń ṣe yìí, ìjọsìn ni, kì í ṣeré lásán, kì í kàn ṣe ń gbé kákan jẹ ẹran lásán, kákan mú, kákan jẹ, kákan mú lásán. A gbọ́dọ̀ jẹ́ ká mọ̀ wípé kí ni o, ń tá à ń ṣe yìí, ìjọsìn ni. Májẹ̀mú tó gbọ́dọ̀ pé lára ìjọsìn, àwọn àfáà sọ fún wa pé méjì ni. Àkọ́kọ́, òun náà ni pé kó jẹ́ pé kí ni o, aṣèjọ́sìn mukhlisan liwajhillahi azza wa jal, lẹ́ni tí ń ṣe fún Ọlọ́run ọba nìkan, tí fi ń wojú rí Ọlọ́run ọba nìkan, tí sì fi ń wá ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run ọba nìkan, a ṣe nítorí èèyàn. Káwa rẹ̀ ran nísìn, ká fi máa sọ wípé a Ní gbogbo àdúgbò yìí, ẹran tiwa ló pọ̀ jù. Abẹ́ẹ̀rí ni, abẹ́ẹ̀rí ń pẹ́ ẹran tiwa ló pọ̀ jù ni. Àà, ṣé ẹ̀rí ran ni? Àbí pé ká mọ wá sọ wípé ẹran tiwa lówó ẹ fi mọ́ jù, ká fi máa ṣe fáàrí nínú àwùjọ, ká fi máa ṣe fáàrí sáwọn mùsùlùmí ẹgbẹ́ wa. Àbí pé àwọn nǹkan míì tá a máa ṣe tí ó máa mú mótómótó àbí ìjọra ẹni lójú, àbí pé àwa la lè ṣe é, kò sẹ́ni tó lè ṣe lẹ́yìn wa. Tá bá ti ń ṣe bẹ́ẹ̀, àti ń ba ládá tá a rí nínú kíni jẹ́ nínú iléyá tá a fẹ́ pa, àti ń bà á jẹ́ nìyẹn jàmá. A gbọ́dọ̀ ṣàlàyé fáwọn ọmọ wa tán fẹ́ jẹran léyà wípé ìjọsìn yìí a fi mọ́ súnmọ́ Ọlọ́run ọba ni. Eléyìí yàtọ̀ sí àwọn nǹkan tó ṣe pé wọ́n máa ń pẹran tí wọ́n dẹ̀ jẹ́ lẹ̀ fún nǹkan míì tó yàtọ̀ sí Allahu Rabbul Alamin. Ṣẹ́rígbé ìjọsìn làwọn náà ń ṣe. Àwọn míì wà tó ṣe pé wọ́n ń pẹran fáwọn sàárè, wọ́n ní bàbá rẹ̀ tó ń bẹ lọ́run, tó ti kú, bàbá rẹ̀ ní bínú, ó sì nídìí pé kò pa ẹran kan fóun. Tó bá ti pa ẹran ní fún wàhálà, ó kó ń gbèsè ayé ẹ̀. Àmọ́ nbo ló ti pẹran náà? Ó pẹran náà, ó wà lọ pẹran náà síbi sàárè rẹ̀. Àwọn ẹlòmíì wọ́n ń pẹran fún òkúta, àwọn ẹlòmíì wọ́n nìkan pa fún àpáta kan, àwọn ẹlòmíì wọ́n nìkan pa fún Ògún, wọ́n nìkan pa fún Ọya, wọ́n nìkan pa fún Odùduwà. Gbogbo eléyìí a rí pé àwọn náà lọ́dọ̀ tiwọn náà lọ́hùn wọ́n ń ṣe ìjọsìn ni, ṣùgbọ́n ìjọsìn tí wọ́n ń ṣe ni ṣán fi ń wojú rí Ọlọ́run, wọn ò fi wojú rí Ọlọ́run. Àwa mùsùlùmí gbọ́dọ̀ gbìyànjú káwọn máa mọ̀ wípé ọdún tá à ń ṣe yìí sẹ́, a fi ń súnmọ́ Ọlọ́run ọba. Gbogbo ẹran tá à ń pa yìí, ohun tó wúlò nínú ẹ̀jù òun náà ni ẹ̀jẹ̀, òun kọ́ ni ẹ̀jẹ̀ rẹ̀, òun kọ́ ni ẹran rẹ̀, òun kọ́ ni irun rẹ̀. Ohun tó wúlò lọ́dọ̀ Ọlọ́run ọba jù ní kíni? Ìbẹ̀rù Ọlọ́run ọba. Òun ló fà á tó jẹ́ pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun náà gan lára ó pọ́n ká máa pa ẹran, ó pọ́n lé ní ọjọ́ yìí, nítorí pé nínú iṣẹ́ tá à ń ṣe ta fi ń súnmọ́ Ọlọ́run lọ́jọ́ náà ni. Iṣẹ́ tá à ń ṣe ta fi ń súnmọ́ Ọlọ́run, ànábì gan la máa súnmọ́ Ọlọ́run. Tó bá fẹ́ wá pa á, kì í sọ nǹkan kan ju wípé kí ni? Bisimilahi Allahu akbar. Mo ń pa lórúkọ Ọlọ́run, ń pa lórúkọ kí ni o, ń pa lérí orúkọ Ògún, ń pa lérí orúkọ Ṣàngó, ń pa lérí orúkọ Odùduwà, ń pa lérí orúkọ nǹkan kan, mò ń pa lórúkọ Ọlọ́run ọba Allah. Májẹ̀mú kejì tá gbọ́dọ̀ rí nínú ìjọsìn tí ó fi dìjọsìn, òun là ń gbọ́ yẹn, kó má jẹ́ pé àgbẹ̀rán léyà àwa ni a fẹ́ lọ pa sójú orí o. Ẹ àyípẹ̀ràn léyà sójú orí ń pé ojú orí la fẹ́ lọ pa sí, àbí ojúbọ la ojúbọ ta máa ń pẹran sí, ta ti máa ń pẹran sí tẹ́lẹ̀, ibẹ̀ náà la lọ pa sí, nítorí àṣà tiwa ní pé ká máa lọ pa ẹran sójúbọ, àyípẹran tọ́ Ọlọ́run ọba, àyípa sójúbọ. Májẹ̀mú kejì òun náà ní pé ẹran tá fẹ́ pa ó gbọ́dọ̀ tẹ̀lé ìlànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kí làwọn májẹ̀mú tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó là kalẹ̀ fún wa níbi ẹran? Ẹ̀rí pé Ànábì ti ṣe gbogbo ẹ̀ ní rọrùn. Ẹ̀rí Ànábì ti ṣe gbogbo, ó ti sọ gbogbo ẹ̀ di rọrùn fún wa. Tí n bá lówó, Ànábì ti pẹ ẹran tèmi láti ìgbà tánàbì pẹ ẹran tiẹ̀. Àbá àgbọ̀n tánàbì sọ ni. Ànábì ní eléyìí mo pa lórúkọ mi, lórúkọ ará ilé mi, lórúkọ àlìhùmà mi. Èmi náà ń bẹ nínú àlìhùmà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ìjẹ́ wípé tẹ́mi ń bá lówó ẹran lọ́dún yìí, tí ń bá lówó tí ń fi pẹ ẹran, èmi náà máa mọ̀ wípé kí ni Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ti pa tèmi lánàá. Èsì máa dúpẹ́ fọlọ́run.
Kí n máa wá ṣàṣàlátù fánábì pé ah, Allahumma salli ala Muhammad, Ọlọ́run bá mi kí ànábì Muhammad tó ṣe pé kí ni o, ó ti ṣe ìjọsìn yìí sípò mi láti gbà tí ó ti ṣe kí ni o, tó ti pa tiẹ̀. Kò wá yẹ yìí ká rí pé èèyàn máa wá sáré láti wọ́wọ́ ẹran, èèyàn máa wá lọ yáwó láti wọ́wọ́ ẹran. Kọ́dà ẹlòmíì ó sọ wípé àwọn divan tí ń bẹ ń lé, tá a bá rówó ẹran tọdún yìí báyìí, a kò ta divan náà o, tí ilé bá wá lọ á padà ra divan mi. Rárá o, ká má ṣe bẹ́ẹ̀ o. La yukallifu Allahu nafsan illa wus'aha. Ìjọsìn nìyẹn. Ọlọ́run ò la nǹkan kan bọ ẹrú kan lọ́rùn àyàfi ohun tó bá ní agbára. Kódà Ọlọ́run sọ fún wa pé wattaqullaha mastata'tum, ẹ bẹ̀rù Ọlọ́run ọba níwọ̀nba agbára tẹ ní. Agbára tó ní ò ju 30 mil lọ, wọ́n sì lẹ́ran 30 mil ò sí. Gbé ọmọ ìyá mi gbé 30 mil kọ́ lọ sanwó lé, àbí báwo? Ó wá lówó kankan, ó wá ń pa gúlọ́gúlọ́, ó wá dijọ́ ọdún, ó wá sákò ńlẹ́ ń pé a kò má jẹ́ pé àwọn ọmọ mi ó dọ̀mọ́ lọ́mọ, àwọn ọmọ máa bí mi pé bàbá fẹ́ jẹran, ìmọ̀ á ní kò sówó. Sọ fún àwọn ọmọ pé kò sówó mọ̀nà, nítorí pé ìjọsìn la fẹ́ ṣe, kì í ṣe àṣà jàmá. Ẹ̀rí jẹ́ pé ó yẹ ń gbé ká gbìyànjú o, ká lọ mọ̀ bẹ́ẹ̀ wípé ohun tá a fẹ́ ṣe yìí sẹ́ ìjọsìn ni, kì í ṣe àṣà. A gbọ́dọ̀ fi ṣe fáàrí sára àdúgbò wípé ẹran mi ló tóbi jù. A gbọ́dọ̀ fi ṣe fáàrí sára àdúgbò wípé ẹran mi ló wọ́n jù. A gbọ́dọ̀ fi ṣe kíni o, a gbọ́dọ̀ sọ di ohun tó yẹ pé tó bá dijọ́ náà tá a bá pa á tán, àwọn ẹni tí wọ́n jẹ́ tiwa, tajọ gba tiwa, tajọ jẹ́ olówó kan náà láàmú abubá sí tó tóbi ránṣẹ́ sí, tó sì jẹ́ pé àwọn aláìní tí wọ́n nídìí kìíní yìí jù wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wa. Kàbáwa àti ìmọ̀ wọn ni tó yẹ pé àwọn olówó kan ń bẹ tó yẹ pé wọ́n ṣe wọ́n àwọn rọ́bà wọ́n ti ń rà kalẹ̀ nísìnyí o. Tábà rà báyìí wọ́n wá díjà rẹ̀, ẹ bá mi gbé ránṣẹ́ sí Alájì kínní lọ́hùn, tó sì jẹ́ pé Alájì kínní bóyá bí ẹran 10 làwọn náà pa, wọ́n tún gbé ránṣẹ́ sí Alájì wọn pọ̀ tó sọ pé a irọ́ o, ìtàn ńlá kan ní kẹ́ bá ń gbé ránṣẹ́ sọ̀rẹ́ mi. Wọ́n máa fi ránṣẹ́ síra wọn láti fi hàn pé kí ni o, èmi mo lówó mo pa ńlá, èmi náà lówó mo pa ńlá, láti fi mọ̀ ṣe fáàrí. Gbogbo eléyìí ohun tí ò dá ni. Ìjọsìn leléyìí o, kì í ṣe àṣà. Nínú tó tọ́ka sí pé ìjọsìn leléyìí, tó bá jẹ́ àṣà tẹ́lẹ̀ ni, a lè máa lọ fi àwọn ẹran yìí kan, ká máa fi wọ́n jà, ká máa fi wọ́n eré ara wọn gbára wọn. Ṣùgbọ́n àṣà ìjọsìn ni, kì í ṣe àṣà. Ká má lọ fi wọ́n jà, ká má lọ fi wọ́n ṣe kíni, ká má lọ fi wọ́n jà. Nítorí pé nínú àṣà òun náà ni pé àwọn èèyàn máa ń ṣe kọ̀ǹkù láàrin ara wọn. Ẹ̀rí kódà gbogbo àwọn kọ̀ǹkù yẹn gan lára kọ̀ǹkù ń pé ká gbé ẹran ká fi jẹ, ká fi ẹran méjì fi yà jẹra wọn, káwa sọ pé ẹni tó bá jayé àwa gbowó yẹn. Ṣẹ̀rí ò gbà wọlé, ẹ̀ṣẹ̀ ní ó tó fi mọ̀ kọ́ kalẹ̀ fún wa. Ká gbìyànjú ká jìnnà sí. Ọlọ́run bá sọ fún wa yìí pé lan yanala Allaha luhumuha wala dima'uha walakin yanaluhu taqwa minkum. Ọlọ́run ní ẹran ta ní kẹpa, a nídìí láti jẹran. Ẹran ta ní kẹpa kì í ṣe pé a fẹ́ mú ẹ̀jẹ̀. Ọlọ́run ọba yìí ṣe ọba mu ẹ̀jẹ̀ mu ẹ̀jẹ̀, Ọlọ́run yìí ṣe ọba jẹranjẹran. Ń pé ẹran kan pé kinní kan wà á jẹran ni. Ọlọ́run yìí ṣe ọba jẹran, kì í ṣe ọba mùjẹ̀mùjẹ̀, kì í sì yọ ṣe ọba tó yẹ pé ń jẹ irun ara ẹran. Ṣùgbọ́n ohun tọ́lọ́run ọba nídìí lára ẹran, ẹ̀yin lẹ fẹ́ jẹran, ẹ̀jẹ̀ ilẹ̀ ńlẹ̀ lẹ fẹ́ dá sí, lẹ fẹ́ bu yẹ̀pẹ̀ sí. Àmọ́ kí lọ́lọ́run ọba nídìí lára ohun tẹ pa, ohun tọ́lọ́run ọba nídìí lára rẹ̀, òun náà ní kíni? Òun náà ní ìbẹ̀rù tẹ fi pa, ìbẹ̀rù Ọlọ́run tẹ fi pa. Kọ́lọ́run ọba lè kí ọlá kúmọ́ṣẹ́ ṣe ní ìrọ̀rùn fẹ́mi àti yín. Lákòópọ̀, a fẹ́ ká mọ̀ nǹkan mẹ́ta, wípé nǹkan mẹ́ta jọ́ra yẹn fún wa tá a fi mọ̀ wípé ìjọsìn là ń ṣe, a ṣe àṣà, kì í ṣe ọdún eégún, Kì í ṣọdún orò, kì í ṣọdún nǹkan míì, ọdún tá a fi ń súnmọ́ Ọlọ́run ọba ni. A sì gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bọ́lọ́run ṣe bẹ̀ wá. Àkọ́kọ́ náà wọn kan yìí, òun náà ni wípé yajibu alayna an natadhakkar anna al-udhiyata laysat mujarrada wajibin shar'i. Àwọn ọlọ́mọ yìí pé léyà ta fẹ́ pa kì í kàn yí ṣe àṣẹ lásán tí ẹ̀sìn Ọlọ́run pa wá láṣẹ ń pé ẹ okùn kan báyìí kan dọ̀ràn yẹn lásán rárá o. Ṣùgbọ́n a gbọ́dọ̀ lọ́mọ yìí pé occasion ni ẹ̀rí. A gbọ́dọ̀ lọ́mọ yìí pé àsìkò yìí, àsìkò tó jẹ́ pé a gbọ́dọ̀ ká èso oore, a gbọ́dọ̀ kó Ọlọ́run ọba nífà ni. Fursatun lil ibada, àsìkò ìjọsìn ni, àsìkò súnmọ́ Ọlọ́run ọba ni. Kódà àsìkò tí mùsùlùmí ó ronú, tí ó fi lékún nínú ìgbàgbọ́, tí ó fi lékún nínú súnmọ́ Ọlọ́run ọba ni jàmáà. Àsìkò tí mùsùlùmí ó lékún nínú ká máa túwọ́ lásìkò léyá. Àsìkò tí mùsùlùmí yóò ti kẹ́kọ̀ọ́ láti fi tún ayé rẹ̀ ṣe, yóò sọ ọ́ di ọ̀tun. Jẹ́ pé lásìkò yìí ká ṣọ́ra o, ká ṣọ́ra, ká gbìyànjú, ká jìnnà sí gbogbo ohun tó jẹ́ ẹlmádì, owó owó owó. Gbogbo nǹkan kọ́ lówó rà lásìkò léyá. Jẹ́ pé tá a sáré sí jù, òun náà ní kíni? Òun náà ní báwo la ṣe fẹ́ tún ọkàn wa ṣe, ohun tá a rí tí ń bẹ lọ́kàn wa tí a gbọ̀n sí ìgbàgbọ́, tá a mọ̀ sí ìsúnmọ́ Ọlọ́run, òun ni ká sáré sí ju kíni o, ká sáré sí ju owó lọ jàmáà. Mo lè má lówó láti pẹ̀ràn, mo lè má lówó láti raṣọ fáwọn aṣọ ọdún fáwọn ọmọ, mo lè má lówó láti ṣe láti ṣe láti ṣe láti ṣe, àmọ́ kí gbìyànjú láti ṣe kíni o, kí lágbára láti súnmọ́ Ọlọ́run ọba, nítorí pé eléyẹn mi nídìí owó fún. Nínú nǹkan kejì tó yẹ ń gbé ká pera wa sákìyèsí rẹ̀, òun náà ni pé yajibu alayna an natadhakkara anna Allaha la yanzuru ila hajmil udhiyya aw thamaniha. Ká lọ gbé sọ́kàn, ọ̀ràn yẹn ní fún wa wípé ká máa rántí wípé Ọlọ́run ọba wa kò ní di pé kó máa wò ó pé báwo lẹran tí ẹ pa náà, báwo lè ṣe tóbi tó. Èèyàn lè pẹran tó jẹ́ pé owó rẹ̀ ó tó 200 000, ó tó 300 000. Kódà ẹlòmíì lè padà kún mi tó jẹ́ pé ó rà ní 700 000, tó rà jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ tó jẹ́ pé ẹni tó jẹ́ pé bóyá ewúrẹ́ ilé kan ló lọ gbé lóko kan tó rà ní nǹkan bíi 20 000 pa, kí ẹni yẹn padà jèrè tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba ju ẹni tó pẹran ńlá lọ jàmá. A gbọ́dọ̀ gbé sọ́kàn bẹ́ẹ̀. Ǹjẹ́ ohun tọ́lọ́run fẹ́ wò kì í ṣe pé èló ló fi rẹ́ran, báwo lẹ́ran náà ṣe tóbi tó, walakin ohun tọ́lọ́run fẹ́ wò ila khashyatillah, Ọlọ́run fẹ́ wò ìbẹ̀rù Ọlọ́run tí ń bẹ lọ́kàn rẹ̀, ìbẹ̀rù tí ń bẹ lọ́kàn rẹ̀ lọ́lọ́run fẹ́ wò. Àti pé báwo lè ṣe ṣe òdodo pẹ̀lú Ọlọ́run ọba. Ṣé o kàn rò ń pé Ọlọ́run ọba ó nídìí ẹran, gbogbo ọ̀nà la lè gbà fi rẹ́ran náà, kásà ti rẹ́ran ni. Báwo ni ìbẹ̀rù Ọlọ́run ọba ṣe tó? Ṣé o pa fún Ọlọ́run ọba nìkan ni, àbí o pa fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba? Tó bá pa fún nǹkan míì, ò ní ládàá kankan lọ́dọ̀ Ọlọ́run ọba. Àmọ́ tó bá yẹ pé o pa fún Ọlọ́run ọba, hani anlak, oríire ni fún ẹ̀wò. Kọ́lọ́ ọba àlekè ọlá kí wọ́n má ṣe ṣe wá lóríire. A gbọ́dọ̀ lọ́mà wípé àtàkùwà fil amal huma ma ya'ni Allah, ohun tí ó jọ Ọlọ́run ọba lójú nínú gbogbo iṣẹ́ tí ẹrú bá ń ṣe, òun náà ní kíni? Òun náà ní ìbẹ̀rù Ọlọ́run. Ṣáà gbàgbé àwọn ọmọ Adam aleyhi salam, àwọn ọmọ rẹ̀ méjèèjì àkọ́kọ́ tó ṣe pé ọ̀kan pa ọ̀kan nínú wọn lérí pé kíni o, lérí pé àwọn méjèèjì wọ́n gbé kíni o, wọ́n gbé ohun tán lọ, wọ́n fi lọ ṣẹ̀bùn fún Ọlọ́run ọba, wọ́n gbé lọ, Ọlọ́run gba tẹnìkan, Ọlọ́run ò gba tẹnìkan. Kí lọ́lọ́run sọ? Ọlọ́run ní innama yataqabbalu Allahu minal muttaqin. Ọlọ́run ní dájúdájú ohun yìí gba nǹkan kan lọ́wọ́ ẹnìkan, ẹran tó bá pa kò bá tóbi kó tóbi tó àpáta ńlá kan, tí ìbẹ̀rù Ọlọ́run ò bá sínú, Ọlọ́run ò nídìí rẹ̀. Innama yataqabbalu Allahu minal muttaqin. Ẹni tọ́lọ́run máa ń gbaṣẹ́ rẹ̀, tó jẹ́ pé òun nìkan lọ́lọ́run máa ń gbaṣẹ́ rẹ̀, òun náà ni àwọn ta ni? Àwọn tá bá jẹ́ olùbẹ̀rù Ọlọ́run. Jama, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Jama, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Innama yataqabbalu Allahu minal muttaqin.
Jẹ́ ń pé ẹni tó jẹ́ ń pé ó jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, bí ẹran tó bá pa owó tẹ̀ kéré, kódà kó má tún wá rẹran pa, ìjọsìn tó bá ṣe fọlọ́wọ́ ọba níjọ́ náà, tó bá ṣe tó rẹ̀ rẹ̀ ńlẹ̀, tó rò ó sọ́kàn pé tí ń banújẹ́ pé ah, mi sì rẹ́ran pa lọ́dún yìí, Ọlọ́run bu èmi náà láṣìírí, tó bá dọdún tí ń bọ̀, kiri nǹkan tí ń fi ṣẹ̀bù fún ẹ, kiri nǹkan tí ń fi súnmọ́ ẹ, Ọlọ́run ọba àlekè ọlá yóò gba ìjọsìn yẹn ju ẹni tó pa àkúnmí kan àbí ẹran kan tó tóbi tó àpáta lọ. Jàmáà, jẹ́ pé nǹkan àkọ́kọ́ tá a ṣọ́ nínú ta fẹ́ pa, a máa wo àpò wa, báwo làpò wa ṣe fúyẹ́ tó àti pé báwo ló ṣe wúwo tó nígbà tá a fẹ́ pẹran wa. A máa wo agbára wa, a sì nígbàgbé pé ohun tí Ọlọ́run bàbá lékè ọlá tí ó fẹ́ràn, al-amalu salih walau sagur, ohun tí Ọlọ́run bá fẹ́ràn òun náà ní iṣẹ́ rere, kódà kí iṣẹ́ rere ní kó jẹ́ kékeré. Jàmá, nǹkan kẹta tó yẹ ń pé a gbọ́dọ̀ ṣọ́ nínú iṣẹ́ tá a fẹ́ ṣe yìí tí ń jẹ́ iléyá tá a fẹ́ pa, òun náà ni yajibu an natahalla bitawazun. Ẹ̀rí, a gbọ́dọ̀ gbìyànjú láti ṣọ́ kí ni wọ́n tún wọ̀n sí nínú tá a fẹ́ ṣe. Ọ̀dà owó ń bẹ lọ́wọ́ mi lóòótọ́ tí mo sì fẹ́ pẹran lóòótọ́, àmọ́ kó má jẹ́ pé ẹran tí mo fẹ́ rà, mo fẹ́ ra ẹran tó tóbi bíi tara àdúgbò mi, mo fẹ́ ra ẹran tó tóbi ti voisin mi tajọ́ ń bẹ ńlé, mo fẹ́ ra ẹran tó ju ti bàbá ìmáàmù lọ, ẹran ni mo fẹ́ rà, mo wá kó gbogbo owó tí ń bẹ lọ́dọ̀ mi táwọn ọmọ fi máa jẹun, tíyàwó fi jẹun lẹ́yìn iléyá, mo wá kó gbogbo ẹ̀ mo lọ́dà sínú ẹran. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀ o. Wọ́n tún wọ́n sí ká ṣe nítorí tọlọ́hun, nítorí pé ohun táwa ń ṣe, a ṣe kí ni o, a ṣe kì í ṣe àṣà, ìjọsìn là ń ṣe. Jẹ́ pé ọ̀rọ̀ yẹn ní fún wa wípé ká máa wo ohun tá a nídìí sí, ohun tá a nídìí rẹ̀ àti agbára ta ní, ká fi máa ṣe gbogbo ohun tá à ń ṣe, ká má ṣe kí ni o, ká ṣe é ní ohun tó bá làákàyè mu, káwọn yẹn mọ̀ máa rí wa kó máa sọ pé a kò lágbára tẹ́lẹ̀ ló lọ ṣe é ni, ara lẹ́yìn ó ti lọ jẹ gbèsè. Ká ṣe é ní ohun tó bá làákàyè mu, ká sì ṣe é ní ohun tó yẹn pé ó jẹ́ wọ̀ntúnwọ̀nsì. Gbogbo kínní yìí ó ń wọ abẹ́ ń pé kínní o, à ń mọ̀ yìí pé ìjọsìn là ń ṣe, à ṣe kínní o, à ṣe ohun tí ń jẹ́ àṣà. Gbogbo eléyìí tá a ṣàlàyé yìí, a fi ń yẹra wa láti bẹ̀rẹ̀ ètò yìí wípé kínní o, eléyìí tá a fẹ́ ṣe tí ń jẹ́ léyà yìí, kọ́lọ́wọ́ balẹ̀ kí ọlá kó má ṣe jẹ́ ó bá wa láyé, kó bá wa láàyè wa, kó bá wa pẹ̀lú ìdùnnú, kó bá wa pẹ̀lú ayọ̀. Àmọ́ ká lọ́ mọ̀ wípé kí ni o, ìjọsìn ni, kì í ṣàṣà. Àti ṣàlàyé fúnra wa nípa àwọn ẹ̀rí tọ́lọ́run bá mú wá fún wa, nípa àwọn ẹ̀rí tánàbí Muhammad sallallahu alaihi wasallam tó mú wá fún wa, nípa ọ̀rọ̀ táwọn àáfàá sọ nípa ń gbé kí ni o, ìjọsìn tá a fẹ́ ṣe yìí o, ọdún tá a fẹ́ ṣe yìí, ìjọsìn ni, kì í ṣe àṣà. Ká sì dúró síbẹ̀, kọ́lọ́run bá lè kí ọlá kó má ṣe ràn wá lọ́wọ́. Ẹni tó rẹran pa lọ́dún yìí kó dunnú, kó sì máa dúpẹ́ fọlọ́run ọba. Ẹni tí ò rẹ́ran pa kóun náà má bínú, kó sì máa bẹ lọ́wọ́n ọba ìpè Ọlọ́run ọba tó ní kí tọdún yìí kó rí báyìí, kọ́lọ́run ọba àlekè Ọlọ́run kó jẹ́ kíkí ni o, àwọn ọdún míì kó tó pọ̀ jù báyìí lọ. Ọlọ́run ọba náà là ń bẹ̀ kó má ṣàìdúró ti ẹnì kọ̀ọ̀kan wa o, kó bọ̀ wá láṣìírí ọdún tá a fẹ́ ṣe lọ́dún yìí, ọdún léyà tọdún yìí, kó má ṣàìjẹ́ ó dùn, kó yabo, kó dùn lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, kó má bà wá nú jẹ́, kó má ní wá lára, kó kẹ́ wa ní kíkẹ́ tilé ayé. Gbogbo ìjọsìn wa kọ́lọ́ má kọ́ lé wa lọ́wọ́. Tá bá ṣe tọdún yìí, ọlọ́mọṣẹ́ ìjà tó ṣọ̀pọ̀ rẹ̀ lókè pẹ̀ o. Ọlá títóbi ọba náà, ọlá ìjẹ́ kan ṣu ọba náà. Lẹ́ẹ̀kan sí, aṣàdúà fún gbogbo àwọn tó ṣe yí pé wọ́n jẹ́ àwọn tó ṣe yí pé wọ́n jẹ́ sábàbí eré tí Sunna TV fi ń bẹ́ ń dùn ó, lẹ́ni tá a mà, lẹ́ni tá a mà, pàtàkì jùlọ àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe, kọ́lọ̀ balẹ̀kẹ́ ọlákùnmọ́ṣẹ́ bá dúró tì wọ́n. Gbogbo àwọn tẹkinísíyàn wa níbí, àwọn ọ̀gá wa, àwọn dókítà wa, kọ́lọ́kùnmọ́ṣẹ́ bá dúró tì wọ́n. Gbogbo àwọn àfáà wa tí wọ́n ń gbalẹ̀ iṣẹ́ yìí tá fi ń dá wa lẹ́kọ̀ọ́, kọ́lọ̀ balẹ̀kẹ́ ọlá kó má jẹ́ kí ìmọ̀ kó tán lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wọn, kó dúró ti ẹnìkọ̀ọ̀kan wọn. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر.